Kí ló fà á tí igi tútù fi ń wó lulẹ̀ tí gbígbẹ fi ń dúró ní ìbéèrè tó gba gbogbo àwọn èèyàn kan pẹ̀lú omijé lójú. Ọkàn àwọn èèyàn ń gbọgbẹ́, ó wúwo lórí bí àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ òǹkọrin ẹ̀mí yálà lẹ́sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí ṣe ń kúkú àìtọ́jọ́. Ìròyìn nípa ikú Àdùkẹ́ Gold tó wáyé láìpẹ́ yìí ni àwọn èèyàn ń jẹ tí wọn ò jẹ tán kó tóó wáá di wípé òǹkọrin ẹ̀mí míì tó jẹ́ ọ̀dọ́, ìyẹn Délé Gold náà tún jáde láyé. Lówùúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ní àjálù ńlá, ọ̀fọ̀ ńlá àti ìròyìn ikú míì tún jáde nípa ọ̀dọ́ kan òǹkọrin ẹ̀sìn Islam tó jẹ́ ọ̀dọ́bìnrin. Lówùúrọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024 yìí ní ìròyìn ikú obìnrin olórin Islam náà gbòde kan. Nígbà tó ń kéde ikú Rukayat lójú òpó Facebook rẹ̀ láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun náà, Àáfàá Arìbìdésí kọ síbẹ̀ pé a bá ẹbí Rukayat Gawat kẹ́dùn fún ọ̀fọ̀ ńlá yìí, kí Allah forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ín. Rukayat Gawat ti lọ. Bẹ́ẹ̀ bí èèyàn bá dé gbogbo ojú òpó ìkànnì lóríṣìíríṣìí, ikú ọ̀dọ́bìnrin yìí tó jẹ́ òǹkọrin ẹ̀sìn Islam ló gba gbogbo ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ kan pátápátá. Bákan náà, Jubril A. Gawat tí í ṣe ẹ̀gbọ́n akọrin ẹ̀mí náà tó tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Gómìnà Babájídé Sanwó-Olú nípìnlẹ̀ Èkó gbé ìròyìn ikú Rukayat àbúrò rẹ̀ sójú òpó ayélujára X rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ọmọ olóògbé Abdulrasaq Gawat, atọ́kùn ètò Ẹ Jí Sàárì lórí tẹlifíṣàn nígbà kan ní Razak Gawat máa ń ṣe ètò rẹ̀ nígbà tí àwọn Mùsùlùmí bá ń jí sàárì lọ́wọ́. Àwọn ẹ̀bùn ràbàǹdẹ̀ bíi ilẹ̀, aṣọ olówó ńlá, àpò ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni Bàbá Rúkà máa ń pín lórí ètò náà, léyìí tó sọ ètò náà di kòṣeémágbọ́ ètò fáwọn èèyàn títí kan àwọn tí kì í ṣe Mùsùlùmí. Ṣàdédé ni Abdulrasaq di àwátì nínú oṣù keje ọdún 2012. Mọ́tò rẹ̀ ni wọ́n déédé bá lórí afárá ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn Third Mainland Bridge nípìnlẹ̀ Èkó. Láti ọdún náà ni wọn kò ti rí Gawat mọ́. Wọn kò rí òkú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò fojú kàn án mọ́ títí dòní. Ìṣẹ̀lẹ̀ ikú bàbá rẹ̀ yìí ló sọ Rukayat Gawat aya Oyèfẹ̀sọ di olórin Islam nígbà tó gbé àwo àkọ́kọ́ rẹ̀ tó pè ní Ayélé jáde. Nínú àwo náà ló ti sunkún kíkorò láti dárò bàbá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ olórin Islam ní Rúkà ti bá kọrin papọ̀ yàtọ̀ sí àwọn orin tiẹ̀ tó dá kọ. Àwọn bíi Saoty Arẹwà, Èrè Àsálàtù, Àmínà Ọmọtáyébí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rukayat Gawat Oyefeso jẹ́ àkọ́bí àti obìnrin lákọ̀ọ́bí nínú ọmọ gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ Alhaji Razak Gawat. Wọ́n bí i sí Ìsàlẹ̀ Èkó nípìnlẹ̀ Èkó, níbẹ̀ náà ló ti lọ ilé ẹ̀kọ́ tó sì dàgbà sí. Gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ kékeré rẹ̀, ó jẹ́ ẹnìkan tó fara sínú ẹ̀sìn Islam látàrí bí ó ṣe jẹ́ wípé ẹlẹ́sìn Islam náà ni bàbá Gawat. Nígbà tó wà nílé ẹ̀kọ́ girama ni ó ti bẹ̀rẹ̀ sí máa kópa nínú àwọn iṣẹ́ àti ètò lóríṣiríṣi tó jẹ́ ti ẹ̀sìn Islam títí tó fi dàgbà. Bó tilẹ̀ jẹ́ wípé bàbá rẹ̀ kọ̀ láti fààyè gbà á gẹ́gẹ́ bí òǹkọrin ẹlẹ́sìn Mùsùlùmí, ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn bàbá náà fi ààyè gbà á, tó sì jẹ́ wípé látàrí gbogbo ìpèníjà tó ní síbẹ̀ ó tayọ. Ọdún 2016 ni òǹkọrin ẹ̀mí náà gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí òǹkọrin Mùsùlùmí lóbìnrin tó dáa jù, tí wọ́n sì fún ní àmì ẹ̀yẹ City People Magazine. Ọdún 2017 ló gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí òǹkọrin ẹ̀sìn Islam tó dára jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn lọ́dún 2017. Rukayat Gawat Oyefeso fẹ́ ọkọ tórúkọ rẹ̀ ń jẹ́ Alhaji Oyefeso tó sì ṣe abiyamọ. Lẹ́yìn tí ìròyìn ikú ọ̀dọ́mọbìnrin òǹkọrin ẹ̀sìn Islam ìyẹn Rukayat Gawat já lulẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024, ìbéèrè tó gba ẹnu àwọn èèyàn ni pé kí lohun tó pa obìnrin olórin Islam náà gan-an lójijì. Ọ̀nà láti ṣe àwárí ikú tó pa akọrin Islam náà ló mú kí àwọn tí wọ́n jẹ́ oníròyìn báwọn tí wọ́n jẹ́ olórin Islam mẹ́ta tí wọ́n súnmọ́ olóògbé Rukayat dáadáa nígbà ayé rẹ̀ sọ̀rọ̀ lórí ikú tó pa olóògbé náà. Àwọn gbajúmọ̀ akọrin tó súnmọ́ Rukayat bíi iṣan ọrùn tí àwọn oníròyìn láǹfààní láti bá sọ̀rọ̀ ní Bàrítìdé, Tèmíní Success àti Aminat Ọmọtáyébí.
Lára àwọn akọrin Islam náà, Bàrítìdé, tó ní òun wà níbi tí wọ́n ti tẹ́ olóògbé Rukayat sí fi omijé ṣàlàyé fóníròyìn pé àwọn ò tiẹ̀ lè sọ pàtó ohun tó pa á. Ó ní, "Háà, Àdùkẹ́ ti lọ, ó ti lọ o, mi ò rírú eléyìí rí, eléyìí ju ẹ̀mí mi lọ, iwájú ẹ̀ ni mo wà báyìí, mò ń pè é, kò tiẹ̀ dáhùn. Àdùkẹ́ ti lọ o, eléyìí pọ̀, háà háà, wọ́n ló rẹ̀ ẹ́ ní o lọ́jọ́ patí Tèmi ní Success. A jọ wà níbẹ̀ ní ọjọ́ yẹn ni mo rí Àdùkẹ́ gbẹ̀yìn, ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀ dáadáa, èèyàn dáadáa ni. Òní gan la máa sin ín, kò sẹ́nìkan tó gẹ̀ẹ́tì ara rẹ̀ nínú gbogbo wa báyìí." Bákan náà, nínú ọ̀rọ̀ tó bá oníròyìn sọ, Alhaja Mistura Adẹróhunmú Ashafa Tèmíní Success sọ pé, "Ẹ wò ó, ìyá mi ni, àǹtí mi ni, a sì sọ̀rọ̀ lọ́jọ́ Jímọ̀, wọn kò ṣe bíi ẹni tí nǹkan ń ṣe, mi ò lè dáhùn lórí ikú tó pa wọ́n, Ọlọ́run ló ń dárà ni mà á kàn sọ. Àǹtí mi, aláníyàn ire, ẹni tó ní inúure ni, nǹkan oníǹkan ó máa gbé e sórí ni. Mi ò lè sọ ju bẹ́ẹ̀ lọ báyìí ná, ẹ jọ̀ọ́." Arábìnrin Tèmíní Success tún bú sẹ́kún bí ó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yìí. Bákan náà, Alhaja Aminat Ọmọtáyébí ní, "Háà, mi ò lè sọ nǹkan kan báyìí, ọkàn mi wúwo, mi ò lè sọ nǹkan kan, ẹ má bínú, tí a bá parí ìsìnkú bóyá mo lè bá yín sọ̀rọ̀ nígbà yẹn." Gẹ́gẹ́ bí àwọn olórin Islam mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe wí, láìpẹ́ láì jìnnà a máa mú ìròyìn wá lórí bí ètò ìsìnkú òǹkọrin ẹ̀sìn Islam ìyẹn Rukayat Gawat Oyefeso ṣe lọ, kọlọ́run ọba kó tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.